Ah, ọmọ Yorùbá, mo mú information kan wá fún yín láàárọ̀ yìí tó kàn mí lára báyìí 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 báyìí. Ọmọ Yorùbá, information tí mo mú wá yìí kò kí ń ṣe information àròsọ, bẹ́ẹ̀ sì ni kò kí ń ṣe information tí ó jẹ́ ní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, mi ní bá wọn èèrà tí ó lọ mọ́nú láéláé. Information kàn mí lára báyìí báyìí wípé program tí a ṣe lánàá, ah, kábíyèsí Elédùmarè, ọmọ Yorùbá, oríire mìtúlélẹ̀. Mo máa ń sọ fún yín wípé àwọn bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Sunday Igboho, Ọlọ́run ló gbé àwọn bàbá yìí dìde. Àfi ẹni tó bá kọ̀fẹ́ máa tanra ẹ̀, kéèyàn wá ní kó sọ Ọlọ́run. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá wo program kan tí mo ṣe ní bóyá bíi 3 months ago, ah, kábíyèsí Elédùmarè, ẹ bá mi pín ètò yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó dé ogun tó yẹ kó dé, ẹ jẹ́ kó dé ogun ibi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ọlọ́run tún ti jẹ́wọ́ agbára ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo ala wo program tí mo ṣe ní about a month ago tí mo sọ̀rọ̀ nípa Matthew Carr. Ah, kábíyèsí Elédùmarè, Matthew Carr, òyìnbó tí mo sọ fún yín wípé ó wà pẹ̀lú àwọn international communities tó jẹ́ international human rights, ó wà ní àwọn tó máa ń jà fẹ́ẹ̀tọ́ àwọn ethnics, àwọn ẹ̀yà. I don't really know how to put it. Ẹ máa fi mọ orí èèyàn tẹni tí mò ń sọ jẹ́. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé àwọn international communities pẹ̀lú United Nations, wọ́n sọ̀mọ Nàìjíríà pé ariwo tó wá láti inú Nàìjíríà ó ti pọ̀ jù, pé kí ló ń ṣẹlẹ̀, pé àwọn èèyàn yín ti ń pariwo jù, a lot of complaint is coming from Nigeria. Guess what? Ẹ bá wa share program yìí, ẹ kẹ̀kẹ́ bá wa pín fàyà, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dòdò, kó dé ta, kó dé everywhere, kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, òyìnbó tó ń jẹ́ Matthew Carr ó ti yarí, ó ti yarí pátápátá. Ó ní kò kì í ṣe pé kó ṣe òfin cattle regulation nìkan táwa ọmọ Yorùbá ń béèrè fún, pé nígbà tóun dẹ́ bá bàbá wa Professor Banji Akíntóyè sọ̀rọ̀, ó ní kò kì í ṣe òfin là ń béèrè fún. Ó ní nǹkan tí à ń béèrè fún ni pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pé ohun tóun òun o, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lòun dá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn o, ohun tóun dúró lé nìyẹn. Ó ní kò bá àwọn Nàìjíríà kí wọ́n ṣe òfin tó bá wù wọ́n, ó ní orílẹ̀-èdè lọ béèrè. Tẹ́ bá dẹ̀ lọ wò dáadáa, ẹ máa rí bàbá Professor Banji Akíntóyè, wọ́n ti join UNPO as far back as 2021, tí ó bá ti 2020 ni wọ́n ti join UNPO. Just UNPO ní àjọ tó ń rí sí àwọn ẹ̀yà tó bá fẹ́ dá dúró tí wọ́n register. Kódà gan, aṣáájú àwọn Biafra gan register. After táwa register làwọn Biafra lọ register. Ṣẹgbọ́n tó flag program ibi tí ìrànlọ́ ta ti nídìí ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn wa ni wípé bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí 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 báyìí, ẹ máa kọ sí comment section wípé "We did not request for cow regulating law. What we want is total freedom. We want to be out of Nigeria." Àwọn aṣòfin, àwọn alágbára ní Nàìjíríà, wọ́n ń lo gbogbo ọ̀nà láti lè rí dájú wípé a ò kúrò lábẹ́ Nàìjíríà. Yeah, that is exactly what they are doing because they knew what it takes. Tó bá lù sí ìlú bí ilẹ̀ Yorùbá, wọ́n mọ ohun tó máa jẹ́, wọ́n mọ ìpalára tó máa jẹ́ fún àwọn táwọn jẹ́ Fúlàní. Àwọn Haúsá, àwọn ẹ̀yà Haúsá, ojú wọn ò ràn, ẹnu wọn ò fẹ̀. Ntọ́lọ̀ ń fún wọn ní ilẹ̀ Haúsá, ó tó wọn ṣègbésí ayé wọn. Ṣùgbọ́n àwọn Fúlàní olórí burúkú, ẹ̀yà tó bá ti wọnú ẹ̀ báyìí, wọ́n máa sọ́jà ṣálẹ̀ kí wọ́n tó bá ti wọn lọ. Bí wọ́n ṣe ń ṣe káàkiri orílẹ̀-èdè nìyẹn. Wọ́n á lọ sórílẹ̀-èdè kan, wọ́n á lọ extract gbogbo wealth wọn, wọ́n á sọ àwọn ènìyàn di kolombo, wọ́n á wá já wọn sílẹ̀, wọ́n á tún tẹ̀síwájú lọ sórílẹ̀-èdè míì. Bí àwọn Fúlàní ṣe ń ṣe káàkiri nìyẹn. Nísìnyí báyìí, Matthew Carr, bàbá mi Odus Masberry, well done sir, God bless you, Mr. Odus Ọláwálé. Now, ibi tíṣẹ́ ti wà lọ́wọ́ àwa ọmọ Yorùbá rèé.
Matthew Carr ti yarí. Òyìnbó tí tó wà náà, àwọn tó ń gbèjà wa tó, kódà òyìnbó tí mò ń sọ yìí, ó ṣe live interview fún bàbá Akíntóyè ní bí abi 2018 or 2019, kó tó di pé Yorùbá Nation fẹ́ẹ̀ lójú báyìí, tí Ọlọ́run ṣe àmì sí tán pátápátá. Òyìnbó yẹn ní láéláé, kò kí ń ṣe regulation law la fẹ́ bí kò ṣe orílẹ̀-èdè. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ má gbàgbé, bàbá wa Professor Banji Akíntóyè máa ń sọ, wọ́n ní a máa gba orílẹ̀-èdè wa. Tẹ́ bá dẹ̀ rántí, on the 5th, on the 30 15 or 31st la fún orílẹ̀-èdè Nàìjíríà dì wípé kó fi dá wa lóhùn, kí self determination fi take place. Òun lẹ fi rí tí wọ́n fi sáré sọ pé àwọn fẹ́ ṣe òfin. Òfin yẹn kò ní sẹ́ tó bá máa da màálù. We don't care about it. Ẹ da màálù o, ẹ da màálù o, that is none of our business. Ohun táwa fẹ́ ni pé a fẹ́ dá dúró. We the indigenous people of Yoruba land, we want to have our freedom. We want to regain our freedom back as a nation. Nísìnyí báyìí, ẹ̀yin ènìyàn wa, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section pé we want to stand as a nation, we want to regain our freedom. Ohun tí a fẹ́, ta fẹ́ jẹ́ kí àwọn àjọ àgbáyé ṣe, ta fẹ́ jẹ́ káwọn international communities ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa kọ́ nísìnyí, because it is very very important. Ó jẹ́ nǹkan tó ṣe kókó, ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì, nítorí wípé wọ́n ti fẹ́ ṣé ká sọ pé wọ́n fẹ́ tiẹ̀ tàn bọ́ ni, torí pé gbogbo alamọrú èèyàn tí Nigerian government jẹ́. Bí wọ́n ṣe fi state police fi tàn wá nìyẹn tí wọ́n náà fẹ́ ṣe. At the end of the day, kí ni wọ́n ṣe? Ṣèbóhùn ni wọ́n sọ di kíní tí àgbọ̀ ọ̀kan pa ẹ̀ mọ́ yìí. Bó ṣe máa tún sọ nìyẹn, wọ́n fẹ́ ṣe òfin tó máa regulate cow ranching àti bí wọ́n ṣe ń da màálù káàkiri, tó jẹ́ wípé at the end of the day, a ní gbọ́ kankan mọ́. Enough is enough. We cannot continue to be a fool. A lè lajú wa sílẹ̀ kẹ́ máa fi ẹ̀tàn, kẹ́ máa fi ọ̀rọ̀ dúdùn, kẹ́ máa fi oríṣiríṣi nǹkan, kẹ́ máa fi tàn wá. Orílẹ̀-èdè tó jẹ́ wípé ó le fún láti san 450,000, 500,000 as minimum wages fún òṣìṣẹ́ ìjọba, ẹ sọ fún mi, future wo ló fẹ́ jáde ní orílẹ̀-èdè bẹ́ẹ̀? Ṣùgbọ́n ó rọ ìjọba lọ́rùn láti san more than 30 million for a sitting senator that will just sit down doing nothing, implementing nothing, absolutely zero. We want to stand as a nation, Yorùbá nation. God bless you, Mr. Odus. Ẹ máa kọ sí comment section bẹ́ẹ̀ pé a fẹ́ dá dúró ni, kò kì í ṣe torí ti Fúlàní nìkan la ṣe ń pariwo. Ah, we the indigenous people of Yoruba land, we cannot continue to be living as a refugee on our father's land. Enough of that. Àwa ọmọlúàbí ọmọ Yorùbá, a lè máa ṣẹrú lọ, a lè máa ṣe refugee lọ lórí ilẹ̀ àwọn baba ńlá baba wa tí ò ń ṣe ilẹ̀ àwọn baba ńlá baba yín. Ṣẹrọgbọ́n tí wọ́n tún dá nísìnyí, wọ́n ní ẹ regional system of government, kíní kan kíní kan. It's all lies. Èmi àti yín jọ mọ̀ wípé tó bá fẹ́ ṣe regional system of government, wọ́n á ti ṣe látọjọ́ tó ti pẹ́. Wọn already àti ṣe. Àwa gan ò dẹ̀ care. We don't even need that regional system of government again. What is too late for regional system of government, torí pé nǹkan ti bàjẹ́ jìnnà. Ohun tá a fẹ́ nísìnyí ni wípé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, and we don't think anything can stop that. A fún Nàìjíríà di on the 15th or on the 30th of this month kó fi fún wa lésì. Bàbá wa Professor Banji Akíntóyè ti kọ lẹ́tà pẹ̀lú ìrànlọ́wọ́ bàbá wa Olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà àti Matthew Carr. Ẹ jẹ́ ká ṣàdúrà fún Matthew Carr, torí pé òyìnbó yìí, ó dúró tì wá tán, ó takú pé sẹ́ẹ̀ láyéláyé ó ẹ gbọ́dọ̀ fi àwọn ẹni yìí sílẹ̀ kó máa bá tiwọn lọ ni, gẹ́gẹ́ bí nǹkan tí a béèrè fún. Torí ẹ má gbàgbé o, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ta jẹ́ àti Yorùbá tó jẹ́ president wa, tó bá fi lè ṣe òfin yẹn nísìnyí, tó bá yá, tí president Yorùbá bá lọ pátápátá ẹ̀, Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn á lo ọdún 8. Lẹ́yìn ọdún 8, wọ́n á tún continue nuisance wọn padà. Kódà wọ́n máa yọ òfin yẹn dànù. Òfin lè wà bẹ́ẹ̀ kó má ṣiṣẹ́ náà. Gbogbo wa la mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, òfin wà pé tíyàn bá jalè, kó ṣẹ̀wọ̀n, téèyàn bá kówó ìlú jẹ, kó ṣẹ̀wọ̀n. Àwọn politician, wọ́n ń kówó jẹ, wọ́n ń jalè, wọ́n ń ṣoríṣiríṣi, nothing is happening. Òfin yẹn lè wà ń bẹ̀ lóòótọ́ kó má múlẹ̀. Yes, wọ́n lè ṣòfin yẹn kó má múlẹ̀. Àìmọye àwọn state tí wọ́n ti dúró dúró kó wọ́n gbọ́dọ̀ da màálù mọ́, wọ́n dẹ̀ sì da màálù dọ́là tẹ́bá ẹ̀, because you cannot take law to hand, you cannot take law to hand. Tẹ́ bá mú wọn, ìjọba náà lè máa gbé wọn lọ fún. Tá a dẹ̀ làwọn tó ẹ̀ẹ́dì ibi tí wọ́n fẹ́ gbé wọn lọ fún yẹn, àwọn Fúlàní náà ni. So therefore, we don't want anything than freedom. Matthew Cars, Matthew Cars, Carls, Cars, Carls, Cars, fún ẹni tó ń béèrè ní comment section, Matthew Cars, òun ni òyìnbó tọ́lọ́ ń lò tó dúró tán, tó yarí tó yányán wípé sẹ́ òmìnira làwọn people yìí béèrè, òmìnira dẹ̀ la fẹ́. Wọ́n wá fẹ́ ṣe arrange òfin tó máa ṣe tó jẹ́ pé at the end of the day kò ní múlẹ̀. Wọ́n lè ṣòfin kó má múlẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ múlẹ̀ gan, ó máa náwọn tó máa mú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Nàìjíríà, àwọn tó bá fẹ́ kófin mú ló máa mú, àwọn tó bá fẹ́ jẹ́ kófin mú kò ní mú. Ok, ẹ jẹ́ kí n fọ̀rọ̀ Bobrisky àti bọ̀bọ̀ Pascal tí gbogbo èèyàn mọ̀ sí Chief Priest, ṣé Chief Priest ní sá, Cubana Chief, tí gbogbo èèyàn mọ̀. Ìgbà tí wọ́n mú Bobrisky pé ó ṣòwò Nàìjíríà yamayama, ṣebí òfin tí wọ́n fi gbé náà ni wọ́n fi gbé Chief Priest. Kílé tí wọ́n rán lẹ́wọ̀n? Tí ó yẹ lẹ́fi máa mọ̀ pé gbogbo nǹkan Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè tí wọ́n máa ń treat everybody accordingly. Ẹni tó bá jẹ́ tiwọn, tó ń ṣe tiwọn, bó ṣe máa dájọ́ tiẹ̀ ọ̀tọ̀. Ẹni tó yẹ kókó jẹ́ normal citizen tí ó mọ̀ ń pa ẹ̀, jẹ́ kó nǹkan live life of a normal citizen, bó ṣe máa dá ẹjọ́ tiẹ̀ ọ̀tọ̀. So eré kí lajá wa ń bẹ́kùn ṣe nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, tẹ̀yin fún ara yín ókè nísìn pẹ̀lú bí tí Ọlọ́run ti wà lẹ́yìn dé yìí, ṣó jẹ́ ká tún ọmọ Yorùbá tó máa tún takò movement? Nígbà tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fẹ́ di president, àwa tí à ń campaign fún Yorùbá Nation, gbogbo ala pariwo pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a ò bá yín jà, ṣùgbọ́n kò kí ń ṣe election ló kan Nàìjíríà kù. Ìyá mi ẹ, bàbá Tèmi Tayọ̀, mo kí yín, brother mi sà. Now, a pariwo kò kí ń ṣe election ló kù because president cannot do anything. Yes, president ò lè ṣe kankan níbi tí àwọn tí wọ́n jẹ́ cabals tó bá ti ń sọ̀rọ̀. Ok, gbogbo yín ẹ lọ wo fídíò kan tí Fúlàní kan wá síwájú bàbá Bọ́lá Ahmed Tinubu, tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n dẹ̀ tẹ̀ tán, tí wọ́n tẹ̀ pátápátá, tí ó rí wọ́n fẹ́ kan lẹ́lẹ̀. Nígbà tí mo wo fídíò yẹn dáadáa, ẹni yẹn fẹ́ jọ Abdulsalam ọ̀ṣọ́. Ẹ sọ fún mi, president orílẹ̀-èdè Nàìjíríà ó tẹ̀tàn pátápátá, torí ẹ̀ fẹ́ kan lẹ́lẹ̀. Gbogbo wa la rí fídíò yẹn gbà yẹn. Ok, irú ẹni yẹn, who is he? Ṣé irú ẹni yẹn lè sọ̀rọ̀ kí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ pé àwọn l'idea? Kò lè possible. Ọ̀ lè sọ pé àwọn l'idea. Ẹni tí wọ́n lè tẹ̀ fún níta gbangba bẹ́ẹ̀ yẹn, Nàìjíríà ló tẹ̀ fún yẹn. Ah, kí lẹ fi ṣeré yìí? Òun làwa ṣe ń sọ fún yín wípé àwọn kan wà tó jẹ́ pé àwọn lọ́yún, àwọn ni wọ́n ń ya plan Nàìjíríà. Àwa ò dẹ̀ fẹ́ orílẹ̀-èdè tí ẹnìkan á ti máa determine life wa. We want to be free like a bird. A fẹ́ wà free bí ẹyẹ. We want to be free like a bird. A fẹ́ jẹ́ kẹ́nì kankan máa determine life wa.
We want to set our future ourselves. We want to stop living like a refugee. Ẹ lọ káàkiri àgbáláyé, ọmọ Yorùbá ló ń ṣẹrú. Ẹ lọ sí Benin Republic, ẹ lọ sí Ghana, ẹ lọ sí Togo, ẹ lọ sí California, ẹ lọ sí everywhere in the world. Láti Nàìjíríà, ọmọ Yorùbá ló ń ṣẹrú. Àìmọye àwọn ìyá àti bàbá wa tẹ wà ń lo òyìnbó tó jẹ́ wípé ẹ ò lè wálé. Àìmọye àwọn èèyàn wa tó jẹ́ wípé wọ́n ti make millions of money ìlú òyìnbó that they cannot come home. Irú ìgbésí ayé wo nìyẹn? Kéèyàn fi ìlú ẹ̀ lẹ̀ láyé àtàlàáfíà, kó make owó, kó make gbogbo ẹ̀ tán, kó má lè wálé, torí àti airport ni wàhálà ti bẹ̀rẹ̀. Àìmọye àwọn tó jẹ́ wípé bọ́ bá ṣe land ní airport báyìí, àwọn tó ń tẹ̀lé wọn ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn. Ẹ gbọ́ pẹ̀lú mi, ó dé láti airport, ó wà ní mọ́tò ẹ̀, ó ń lọ, wọ́n dẹ̀ jí gbé ní day broad light. Ṣé ìwọ orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn la fẹ́ continue? Gbogbo nǹkan yìí ni bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa kẹrin pé Chief Sunday Igboho sí ara ní báyìí, wọ́n travel káàkiri from one nation to another, from one tent to from, oh my God, from one continent to another. Bàbá wa Chief Sunday, wọ́n lọ káàkiri. Kí lẹ́yìn òkú wọn lọ ṣe? Bàbá Professor Banji Akíntóyè, bàbá yẹn máa wà nídìí system from one Zoom meeting to another. Àwọn bàbá yìí, wọn ò sùn, wọn ò wo. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ àlè Yorùbá kan, wọ́n á tún sì máa ṣẹnu yánmayànmá, wọ́n á máa ṣẹnu mọ́yánmọ́yán. Ayọ̀dé, good morning. Yorùbá nation come to pass in Jesus' mighty name, amen. Anybody that make an attempt to flag this program will perish in Jesus' name, amen. And bàbá mi ò dùn, wọ́n ti ń flag ẹ̀ látàárọ̀. Ṣẹ̀rí pa àwọn ṣẹ̀rí pé view yẹn lọ sókè tẹ́lẹ̀, ìgbà tó yá, ó tún àwọn lọ́mọ̀. Nobody cares. Òun mo fi máa ń sọ fẹ́yìn èèyàn mi pé tẹ́ bá fẹ́ gbádùn program, orí YouTube channel mi ní kẹ́ sábà ti mọ́ àmọ́ wo program mi, Masbi TV náà ní. Ẹ lọ kẹ́ lọ search. You can give us super sticker, super chat, super thanks. You can even shop for us. Ẹ̀yin tọ́lọ́ bá tẹ fẹ́ support wa financial, tẹ fẹ́ support brand wa, tẹ bá wọ ìsàlẹ̀, ẹ̀rí account number tó ń kọjá lọ, which is 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. Ẹ lè support program wa. Bí mo ṣe ń sọ lọ, nígbà tẹni tó jóyìnbó tó yarí pé láéláé sẹ òmìnira làwọn people ìfẹ́, iṣẹ́ wo wá lèmi àti yín wá gbà bí kò ń ṣe pé ká máa pariwo? Ká táwa bá ń pariwo, kẹ́yìn máa ṣí ẹ̀ síta, kẹ́ máa dà á síta pé kí àwọn èèyàn lè mọ̀ pé awareness ń lọ. Torí awareness, Princess Gbadebo Mukiyima, awareness yẹn ó wà very very important, ó ṣe kókó. Ṣe rí tí awareness bá ń lọ bó ṣe jẹ́ kó lọ, ẹ ibi tá à ń lọ ó máa tètè yá kíákíá, because nísìnyí báyìí, ẹ máa rí pé àwọn ìjọba Nàìjíríà, wọ́n ti ń plan. À ń gbọ́ pé wọ́n ń plan nǹkan kan, pé ìdí tẹ́ ẹ mọ̀ pé mo sọ wípé wọ́n fẹ́ ṣe regional system of government, wọ́n wá fẹ́ ṣe níṣe pé kí each state kó láǹfààní àti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Á jẹ́ pé Èkìtì máa dúró bí orílẹ̀-èdè, Ọ̀ṣun máa dúró bí orílẹ̀-èdè, ìbà Ọ̀yọ́ á dúró bí orílẹ̀-èdè, Ògùn máa dúró bí orílẹ̀-èdè, Èkó máa dúró bí orílẹ̀-èdè. Wọ́n ṣe nítorí Èkó ni. At the end of the day, àwọn Fúlàní lọ́ máa wá hijack Èkó, torí pé kò ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá tó kù ló wà lójú wọn, Èkó gangan ló wà lójú wọn, nítorí seaport àti airport yẹn ó wà lójú wọn gan. Ẹ̀yin tẹ́ mọ̀ pé nǹkan wá wà lójú yín, àwa tá a dẹ̀ wá ní nǹkan, ẹ̀ ń ṣe wá bí ẹrú, ẹ̀ ń fojoojúmọ́ hùwà tá a fi máa yarí pa fẹ́ lọ, ẹ̀ dẹ̀ fẹ́ jẹ́ ká lọ. Ẹ̀ dẹ̀ ń pariwo, "We are brothers, we are sisters, we are kìíní kan." Àwa tẹ̀ ń pè brother yín, tẹ̀ ń táwọn ọmọ yín tó ń fojoojúmọ́ pa wá, Tẹ́ ẹ̀rí kankan ṣe sí, ẹ̀ ń pè wá ní bọ́ọ̀dà yín, ọ̀n fojoojúmọ́ jí wa gbé, ẹ̀rí kankan ṣe sí, ẹ̀ ń pè wá ní bọ́ọ̀dà yín. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀, ẹ̀ jẹ́ kí wọ́n lọ dáko mọ́. Ó ní fídíò kan tí wọ́n jù sí mi, ẹ jẹ́ n wò tó bá wá lórí fóònù yìí. Fídíò yẹn bí kò ń ṣe tó ń trend yẹn o, eléyìí tún yàtọ̀. Ẹni yẹn gbin oríṣiríṣi nǹkan, ó gbin pákí, ó gbin àgbàdo, ó gbin ẹ̀fọ́, ó gbin oríṣiríṣi nǹkan èrè oko, ó gbin iṣu. Àwọn Fúlàní dẹ̀ dúró, wọ́n dẹ̀ gbébọn dání, wọ́n dẹ̀ ní kí màálù, wọ́n dẹ̀ da màálù wọn sínú oko, wọ́n dẹ̀ dúró, wọ́n dẹ̀ gbébọn dání, wọ́n pé in case tólókó bá yọjú, àwọn á lè padà nù. Ẹ jẹ́ wo fídíò yẹn, tó bá jẹ́ bí ló wà, tí ó bá ti sí bí á jẹ́ kó ifún tó bẹ̀ mí sọ fún yín, ẹ support wa kí a get gaming lap, ká get standard laptop so that a lè máa project everything fún yín directly. Kò ní jẹ́ pé a máa fi hàn yín ní fóònù, kò ní jẹ́ pé a máa fi hàn yín ní orí fóònù ní gbogbo ìgbà. Nígbà tí mo rí kinní yẹn, mo fẹ́ máa sunkún. Mò ń wò pé ah, àwọn bàbá oníbàbà, àwọn bàbá oníbàbà tí wọ́n ń ṣe wàhálà, tó ń ṣe wàhálà kékeré bí máa pa àwọn èèyàn nílùú. Àwọn Fúlàní dẹ̀ lo gbogbo ọgbọ́n, wọ́n lo gbogbo ọpọlọ tí wọ́n ní, wọ́n dẹ̀ make sure wípé wọ́n stop gbogbo nǹkan tó ń jẹ́ farming ní ilẹ̀ Yorùbá. Ẹ lọ sílẹ̀ Yorùbá ń sìn, èèyàn mélòó ló ń farm? Èèyàn mélòó ló ń farm? Ah, mi ò rí fídíò yẹn, orí fóònù yìí ló wà. Ẹ jẹ́ check second phone mi yẹn náà bóyá ó wà níbẹ̀. Ẹ jẹ́ check fóònù yìí. Ooo, ah, ó dẹ̀ ń dùn mí ṣá. Mo fẹ́ wò bí a mo send ẹ̀ sí orí fóònù yìí, so màá lè play ẹ̀ fún yín from that phone. Ẹ kẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, kẹ wo wickedness. Wọ́n dúró, wọ́n dẹ̀ ń fídíò ẹ̀ fún ara wọn pé kí a lè rí, ká lè rí, ká lè rí sójú. Ó mà ṣe o, kò sí lórí fóònù yìí, kò sí lórí fóònù yìí. Ẹ jẹ́ a sáré dé ẹ̀ka ìpolówó ọjà kí n máa fi yẹn wá fídíò yẹn lẹ̀ fún yín. Kọ́lọ́run jẹ́ kí n rí, kí n lè play ẹ̀ fún yín. Torí ó máa ń dùn mí tí bá fẹ́ play kan fẹ́yìn tẹ́ jẹ́ ìyá àti bàbá wa. Because tí bá ní kẹ́ máa pè mí kí n máa send ẹ̀, èèyàn mélòó mo fẹ́ send ẹ̀ sí?
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ọmọ Yorùbá, nǹkan táwọn èèyàn ń sọ nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu kò dáa rárá. Ẹ kẹ́ lọ gbọ́ nǹkan tí àwọn wọn sọ̀rọ̀ tó dáa nípa wọn. Ó dẹ̀ ń bàbá yẹn kọ́ ṣe dáadáa, but ìpìlẹ̀ Nàìjíríà táwa ti sọ fún bàbá tí wọn ò gbọ́ kò jẹ́ kó rí kankan ṣe. Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa wípé ká pín, kóníkálùkù lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀, òun ni the best thing.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu, kò ní dáa fún.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu, kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá.
Ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò kò sí ìtẹ́mi máa pa. Rí ọyàn ọyàn tí wọn ò rí rí jọ ti bí wọn wá rí. Èmi ò pàtẹ́wọ́ fún wọn, kò tiẹ̀ mi tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn sétí.
Mummy, ẹ gbogbo ẹ máa dáa mà, ẹ má. Mummy, ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ mà.
Àrẹ, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló kọ yín mà?
Orúkọ mi ni Àṣàbí.
Àṣàbí. Ẹ jọ̀ọ́ mummy, ẹ jọ̀ọ́ bá mi pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu, kò ní dáa fún Tinubu tó ló fìyà jẹ wá.
Ẹ pàtẹ́wọ́ fún Tinubu.
Èmi ò kò sí ìtẹ́mi máa pàtẹ́wọ́ fún àfi tó bá sọ̀lù dẹ̀rọ̀. Ọmọ wo ò jẹun kánú.
Mummy, ṣé ìlú Ìlé ni?
Ìlú Ilé o.
Ìlú òle ṣé tẹ́ ìwọ mọ́tò lè yí wọ́n sí?
Ìlú òle o. Ike wa ti di 2,000. Pàtẹ́wọ́ fún o, n ò pàtẹ́ fún Tinubu, mi ò pàtẹ́wọ́ fún, mi ò pàtẹ́ fún Tinubu o, rárá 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 rárá, mi ò pàtẹ́wọ́ fún, àfi kí wọ́n bá sọ̀lú ìdẹ̀rọ̀. Ara nàráàlú ọlọ́mọ ọlọ́mọ méjì bọ́ọ̀tì, kò sọ́kọ kò sálè, wọn ò ṣàánú wa, wọn ò ṣàánú wa. Wà dẹ́ dìde àdìbò fún wọn, àdìbò àdìbò tán, àdìbò tán, wọ́n wá ń ṣe ẹlẹ́yà ẹlẹ́yà gbogbo eléyìí. Rice ó di 3,000, ike ẹ̀wà 2,000, ike gàrí 1,500, èlùbọ́ 1,500. Èmi ò pa, èmi ò látẹ̀wọ́ kan máa pa fún Tinubu. Ọmọ mẹ́sàn-án àná ni wọ́n tún káwọn kan wá bá mi. Ṣé mo kó gbogbo wọn wá sí tò? Èmi ò pàtẹ́wọ́ fún Tinubu. Ẹ wò, ẹ má tẹ̀ sọ̀rọ̀ Tinubu létí tèmi.
Mummy, nínú báàgì rice kan àti Tinubu, ta lè máa mú mà?
Èmi kẹ̀, rice ẹ bẹ́ẹ̀ ni, tí wọ́n bá gbé rice wá. Rice máa mú, kò mú Tinubu sẹ́ẹ̀, mi mú Tinubu, mi ò mú Tinubu. Gbogbo ìlú ẹ̀gbọ́n wọn fi ń ṣẹ́pẹ̀ Ìrágbìjì, Ìrágbìjì tí Tinubu ti wá tó jọmọ Ìrágbìjì, inú wọn ò dùn sí nílùú ẹ̀. Èmi ò ìhòhò ìhòhò, gbogbo ọdún òrìṣà ló wà ń ta ìwọ̀n ń pa owó máa gbàlejò. Tinubu máa gbàlejò, Dàpọ̀ máa gbàlejò. Tinubu ní Dàpọ̀ ní ká máa pè nígbà bá ń fa àwọn méjèèjì, tá ń fa àwọn lọ́nà lọ́wọ́. Àwẹ̀ ló ń bọ̀ yìí, gbogbo tó fẹ́ gbàwẹ̀, á fún àwọn lẹ́gbàrún malẹ̀, á fún àwọn lẹ́gbàrún malẹ̀ lọ́wọ́. Òdi aṣọ la máa wọ̀ wá pẹ̀lú níkà, pẹ̀lú níkà. Wọ́n á rí ọyàn ọyàn tí wọn ò rí rí jọ ti bí wọn wá rí. Èmi ò pàtẹ́wọ́ fún wọn, kò tiẹ̀ mi tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ wọn sétí.
Mummy, ẹ gbogbo ẹ máa dáa mà, ẹ má.
Ó, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló kọ yín mà?
Orúkọ mi Fúnláyọ̀.
Ẹ jọ̀ọ́, ọjà abúlé wa yìí?
Ìtòkù náà ni.
Ìtòkù.
Ẹ
Ẹ bá mi pàtẹ́wọ́ mẹ́ta fún Tinubu.
Ọlọ́run ò ní jẹ́ ká ní kó pàtẹ́wọ́ fún Tinubu. Ọlọ́run má jẹ́ rí láyé láyé mi. Ọlọ́run má jẹ́ rí. Mi ò jẹun àárọ̀ fi pàtẹ́wọ́ Tinubu kọ́. Tinú odò ni fi pàtẹ́wọ́ fún Tinubu. Ọlọ́run má jẹ́ rí láyé mi. Ọlọ́run má jẹ́ pàdé àgbàkó mi ní rírú ẹ̀ láyé mi.
Mummy, kí ló tẹ̀ fi lè pàtẹ́wọ́?
Mi ò lè pàtẹ́wọ́ fún Tinubu o. Ọmọ mẹ́fà mo bí, rice 2,500, ike kan òyò wa àti bàbá àti ìyá wa, ike kan òyò wa náírà ₦3,000, gàrí kóńgò kan òyò wa ₦1,000. Ṣé Tinubu ra rú ẹ̀rí láyé ẹ̀? Ẹ já bá wọn sọ̀rọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí mi pàtẹ́wọ́ fún Tinubu o.
Mummy, nínú rice kan, báàgì rice kan àti Tinubu, ta lè máa mú?
À máa mú báàgì rice kan, máa mú báàgì rice kan, máa fi Tinubu lẹ̀. Èmi ò bínú sí Tinubu, mi ní tó ṣe ò dáa o. Ó kù ó kọ lọ́hùn, ó kù ó kọ lọ́hùn. Kí n tèmi láti mú Tinubu? Ṣóore ló ṣe mí ni? Òṣìṣẹ́ dàbí ọ̀lẹ, ṣóore ló ṣe mí? Àpò tùràrí tí mò ń ta yìí, mò ń ra 10,000 tẹ́lẹ̀, lásìkò Tinubu ó di 100,000, 150,000. Mi lè pàtẹ́wọ́ fún Tinubu o. À ń jẹun alẹ́ mọ́, tá a bá ti jẹ tààrọ̀, ó dẹ̀ díjọ́ kejì, a kì í jẹun alẹ́ mọ́. Kò sóúnjẹ alẹ́ mọ́, gbogbo ọmọ ti rù. Èmi ò lè pàtẹ́wọ́ fún Tinubu o.
Ẹ ṣé wà, thank you ma.
Rárá o.
In this life, go humble.
Ọmọ Yorùbá, ó lágbára. Gbogbo nǹkan tí à ń sọ tí ẹ̀rọ bá àṣìṣe kù lẹ́bùn kankan, ẹ tẹ̀já rántí àwọn tó wà lágbègbè ọlọ́pàá.
Òmìnira Yorùbá 2022 wọ́n ti ṣe simulation ìyẹn tó lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sáà yẹn tán, so wọn náà ti bá gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún referendum. So àwọn àti process yẹn lọ, àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting Igbóra ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni níbo lẹ ti máa ń ṣe meeting gbọ́ra?
Anywhere láti máa ń ṣe, gbàmí àlè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbé bọn?
Ẹni gbé wọn torí mi ò mọ̀ yìí.
Wọ́n
Kí ló wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu.
Wọ́n tún sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀yìn nígbà tí.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ṣẹ̀rí tó oríire ti dé, ọmọ Yorùbá, oríire ti dé, ẹja máa jó ká máa yọ̀, kẹ́ wá máa kọ́ sí comment section pé òmìnira la fẹ́. Sunday Igboho.